O dún wájú mi sọ pé ìyàwó mi yàwó.
Ẹ wá wo ibi tó ti fi mí jẹ.
Àwọn ẹbí dáàbì wa ti yàwó.
Ìyá ẹ olórí burúkú yẹn kò dáná ni. Jọ, kí ló ṣẹlẹ̀ tó lè wá nǹkan tó mọ máa jẹ náà? Kí ló fẹ́ ṣe?
Gbogbo ogun kẹ́ máa fojú di ọmọ tó bí pé kò fomi ní dájọ́ lọ́wọ́ ẹ̀. Mo
Jẹ́ kí ìmọ́lẹ̀ mi tàn ìmọ́lẹ̀ sí àdìtú ilé ayé mẹ́ta.
Tẹ bá sọ fún mi báyìí, gbogbo ìṣòro yín ó di pẹ̀tẹ́lẹ̀. Bíi pé ọkọ yín kú.
Ìyàwó mi lè máa drive. Tẹ bá jáde, tẹ bá dé 100,000 naira. Láàárín oṣù kan, 800 ní èrè. Bẹ́ẹ̀ni sà. Ẹ ah ah ẹ
Ẹ máa lẹ̀ mọ́ mi o. Kí ló ṣẹlẹ̀? Kí ló fa irun?
Ọkọ ẹ̀ ń fi mí jẹun, kò lè ní kí n wá jẹun.
Táwọn ọ̀rẹ́ tí ẹ bá wà àti ìyá ẹ̀ tó máa ń jẹun bí ajá yẹn, èmi ò ń ṣe wọ́n lálejò àná.
Bàbá ẹ̀ tó ẹ kó tó bá ti mọ tí tó bá ń tọ̀ sára ògiri káàkiri òun ló ń bá wí.
Wọ́n tà aṣọ lórí burúkú ni ẹ mú lẹ́ ń sọ̀rọ̀ dẹ̀ ń fún mi lé.
Kò ní dáa fún ìyá ẹ, máa gbá kó títì ìyá ẹ.
Ìdánwò abọ́mí kò lè bó.
Pẹ̀lú béèrè wèrè ibo ìsẹ̀yìn ń lọ.
Ọ̀gá ti fi jẹ́ ẹ̀ máa bínú.
Ọ̀gá ti bẹ̀wọ̀n ìwèrè wọ́n ní.
Orí jẹ́ fi èso orí ẹ̀hún ti bò ẹ́ jẹ, orí ẹ̀ lè máa pè mọ́.
Ṣọtẹ ló ní máa kan tí mo ẹ̀ṣẹ̀ mi tì í sí sẹ́nitọ̀ yẹn just came to my DM. Look at my skin now.
Iná tá a dá fún Èṣù kó dẹni ègbé, àwọn olùjọ́sìn ẹ̀ ni wọ́n jó.
Ìyàwó mi ò kì í ṣe ìta.
Àǹjọ̀nú yìí nífẹ̀ẹ́ sí láti máa rí àwọn ọmọ kéékèèké tó bá ń wẹ̀ níhòòhò níta ní alẹ́.
Why you doing this? Hey, calm down.
Ní èmi kò fo tí bá ṣì wà nílé, wàláì ò lè lóyún.
Dé wèrè dé wèrè làwa gbogbo wèrè yàrá àwọn aláṣẹ.
Ṣé bíbí mo bá ń sọ̀rọ̀ àwọn not mad?
Àbí wèrè ni ẹ?
I'm your boss. Ó yá, tún mi
Ó yà tún wọ nípa ẹ.
Ọ̀rẹ́ star star náà.
Wàá dá mọ̀ lẹ́nu.
Mẹ́rin ló kún láàrin wọkọ̀ dúró sí kò máa wò kán tó máa fi ẹ̀ sí.
Èmi ò yá o.
Ó yá òun fẹ́ bè ni.
Wèrè wọn gbọ́ bọ̀ ọ̀tọ̀ wèrè àti sá.
Yéé! Yéé! Ẹ gbà mí o!
Kò ní dáa fún bẹ́ẹ̀ tí mú mi lẹ́yìn. Ẹ̀gbọ́n ayé yín ò ní dá. Yéé! Yéé! Yéé!
Mo ti dúró ọ̀gá bá wà bẹ́ẹ̀ mi ni.
MEASURES.
Màsúùsì nìyẹn.
Mèsúrú ló máa jẹun.
Ṣó kàwé tí ń kà?
Tó mọ̀wé tó.